Ah, naam, alhamdulillah. Bàbá wa táyé ṣe ọlọ́jà rí yín pẹ́ ní bá a ṣe darí tráfù ní àná, àwa ní káfò ní ìsinmi àsùnlé látàárọ̀. Nígbà tó wá di bí ìrọ̀lẹ́ yìí, bàbá wa ní ká lè mú fúra ká fi balẹ̀ ọkàn. Ibi tá a ti wá wà tá a jòkólẹ̀ táwa mú fúra tí wọ́n sí èsì sí wa lérí, àwa rí líǹkì kan tí àwọn èèyàn sẹ́ndì sí wa. Àáfàá tí wọ́n lè ṣàdúrà ń patí, tí wọ́n gbowó fáwọn tí rí wọn bá yí àti àwọn tí wọ́n bá dá lẹ́sẹ̀. Àwa rí fídíò àáfàá náà tí ń wọ́n halẹ̀ làáfàá sàkilẹ̀ ní halẹ̀. Ó ní tó bá já sí pé tó bá ṣe ń pè ọ́ bẹ́ẹ̀ lọ bá ṣe rí, tó bá tó bẹ́ẹ̀ kọ́ dákọ̀ òun. Ó ní tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀ kẹ́ ẹ dákọ̀ òun. Ṣé ẹ rí láàrin ìṣẹ́jú kan tó rí kó mọ́gùn rárá? Bàbá, jẹ́ ẹ ní mẹ́sẹ̀jì àbí ìmọ̀ràn fún àáfàá tí mọ́lẹ̀ ṣàdúrà ní pàtí?
Wọ́n la kọ́ọ̀sì.
Naam.
Ọlọ́run ojú ní alibarika.
Àmín bàbá, àmín sà.
Àkọ́kọ́ mbẹ̀ náà ni pé àwọn ilé ìbọn máa wí kíní kan wá ní no comment.
Kò sọ̀rọ̀.
For now.
Báyìí.
No comment for now.
Kò sọ̀rọ̀ báyìí.
Ntí òjò sọ̀rọ̀ pẹ̀lú àfa aládùúgbò àpàtì òun ni wípé ọ̀lẹ ni.
Ọ̀lẹ afàjò.
Ọ̀lẹ ni, kọ́dà àánú rẹ̀ sì ṣe mí.
Allahu Akbar.
Ọ̀lẹ ni, ọ̀lẹ ni. Ẹni tó yẹ kéèyàn ṣàánú kéèyàn filẹ̀ ni.
Àánú tiẹ̀ náà ṣe mí gbàdé mi náà.
Bẹ́ẹ̀ ni. Nítorí jẹ́ wíbẹ̀ ni wípé ńjọ́ tí mo kó bòrá kọ́kọ́ gbà, mo tún wá challenge rẹ̀ wípé mo fẹ́ kó jáde kó fèsì mi kájọ wọ̀ kó jáde.
Bẹ́ẹ̀ ni.
Mo tún kó bòrá lẹ́ẹ̀kejì, mo tún ní ó jáde.
Kò gbérí wá.
Mo tún kó bòrá lẹ́ẹ̀kẹta, mo tún ní ó jáde.
Ó mì sẹ́yìn.
Ẹ̀hẹ́n. Ibi tó ti mọ̀ pé ọ̀lẹ nù. Ọ̀lẹ tí ọ̀rọ̀ bá di face me and face you, ẹni tí ó bá ti lè wá ọ̀lẹ ni. Àwọn tó bá ti di ọ̀rọ̀ wípé ìjà ti di rọ́ọ̀fù, ó ti di kékeré kan, wọ́n ti máa ń lè yọ àdá àwọn ọ̀lẹ ni ọ. Lẹ́ẹ̀kan tí wọ́n àti Kàsímù jọ Gọ́símù jọ dúró, èyí ṣe tó dá lóhùn wà náà.
Wá rí pé rò pọ̀.
Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé ó ọ̀nà méjì kan bẹ tọ́gbà kéré sí mi.
Naam.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni wípé ó lò sí mi ní mímọ́.
Bẹ́ẹ̀ni.
Torí gbogbo tí ń wí òye ọ̀rọ̀ gẹ̀ ní mọ̀ nǹkan kan tí ń wí rárára kò ẹ́.
Bẹ́ẹ̀.
Ṣé kéwú nìyẹn o? Òun náà sọ nísìnyí alóhùn náà lọlé kéwú, òun náà kéwú. Ṣé irú kéwú làwọn ń wí lọ́ràn àsìkò tá à ń lò yìí? So to understand?
Àgbọ́yé bàbá.
Èyí òun ó kéré sí mi bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé ó tún wá lò sí mi láhán.
Ee, àfọ̀dá láhán.
Ahọ́n rẹ̀ ọ̀dá, Ọlọ́run ò ní ọ́ dá láhán tó mi, ẹ̀yìn sì fi ṣe ẹ̀yìn fi yọ wàláhi la fakar.
Àfi ń gbógo Ọlọ́run ga ni.
So irú èyí ń tá a bá wá jọ sòwò rẹ̀, ẹ̀ lálàsí ayé rẹ̀. Àwọn Sayyidina Ali kó gbégbé silahu du'afa aṣakaya.
Fáyà.
Aṣakaya, silahu du'afa aṣakaya, nǹkan àjà ọ̀lẹ òun náà ní kọ́lẹ̀ ọmọ kíbò sí wípé ha kọ́lẹ̀ ọmọ pariwo pé wọ́n bá bí ọ̀dá máa bọ̀ wá ọ̀lẹ́nu. Ó ti yé báwọn ẹni tó bá bí ọ̀dá kọ́ tamiláyà ọ̀lẹ́ rí o. Bẹ́ẹ̀ bá jálágbára wọ́n lọ́kọ̀ sọ ìgbà tí sí èèyàn. Ọ̀nà méjì yẹn kọ́kọ́ kéré sí mi náà. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé àsìkò tí mo wá wà yìí, àsìkò táwọn ọ̀rọ̀ ọ̀sájà ọ̀sájà ń ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ ń hó lọ́wọ́, tó wà pé ìran nǹkan míì lọ́wọ́ nu.
À ń bẹ lábẹ́ rìsáàtì
tó nígbà yẹn ló ń pé ìran yẹn náà lọ́wọ́ náà, mo rí tí ọkàn yọ láàrin ọ̀pọ̀ èèyàn tó ń kálẹ̀ yẹn sọ̀rọ̀ tó ń náà sọ̀rọ̀ mọ́kàn rí eré ẹ̀ lábẹ́ tí ọyọ pé ìwọ aládùúgbò àpàtì rẹ̀ ni mo tún gbà gbà. So ti get báwọn.
Kankan lè rí.
So lòun náà wá wò wípé ẹnu bí gbogbo ẹ̀ ṣe ń hó yìí náà, yóò wọn fi opportunity kíní òun náà tún jáde.
wọlé
Èyí òun ni òun ní jẹ́ kí n lè láǹfààní àti dá a lóhùn báyìí. Mo reserve comment ẹ̀ àti ọ̀rọ̀ ẹ̀, ó ti báwọn fún kí eléyìí ó fi Ẹ wọ́n bá dáadáa yẹn ṣẹ̀ṣẹ̀ tó wá tún pè padà bí mo ti pè é lákọ̀ọ́kọ́, yọ wá jẹ́ pé mi àti ẹnìkan ló kù tí a wà á bọ́ sí fíìlì láwàá wọ ìgbà náà látò wá mọ ẹni ọba máa yòó ta nínú èmi rẹ̀.
kò fi die down. Masha Allah.
Ó ti báwọn gbogbo ẹ̀ náà la ké pọ̀ ọ̀gbọ́.
Àgbọ́yé.
Akéwú fẹ́ni tí ọba náà, àwa ké asa fẹ́ni ọba lasa tí ọba níbẹ̀.
Gbogbo ẹ̀ la kó lọ́wọ́.
Gbogbo ẹ̀ la kó lọ. Gbogbo ntọ́ sọ ni mo mú lọ́ba ni. Àwa abẹ́rẹ́ ńgbà tí gbogbo ẹ̀ ọba lọ ń bọ̀ wá kọ́ sí mu.
Naam.
Àwa abẹ́rẹ́ ńgbà tí gbogbo ẹ̀ bá lọ tán. So tọ́ra sáà ní báwọn. Gbogbo èyí tí ń wí wípé ẹ tó bẹ̀ dákọ̀ mi, ìwọ tó bẹ̀ dákọ̀ mi, ah, Bọ́ọ̀ náà bá tó bẹ́ẹ̀, ọ́ dákọ̀ mi wọ̀ kí n bọ̀.
Dákọ̀.
Yáyáyáyáyá.
Abdulwase Salman.
Ọba tó bẹ́ẹ̀ Bọ́ ọba tó bẹ́ẹ̀, ọ̀dà kọ̀ mi.
Jakmel.
Bí wọ́n bá wá dákọ̀ èmi ni, èmi ọ̀ wá nífẹ̀ẹ́ yìí tí wọ́n fi ń halẹ̀ wọn halẹ̀ ẹnu lábẹ́ mi ò fi pa ẹ̀fì lálàsí ẹ̀ ó tún wọ Ìlọrin má tó fi kú.
La ilaha illallah.
Èmi tí lálàsí ayé rẹ dé.
Ọ lè máa kọjá létí bèbè lọrin.
Èmi ò ní lọ́nà ibi tí wọ́n ń lọ ni.
Àwọn bòde lọrin.
Ọ̀nà ọ̀lẹ́ni ọgbọ́ ọ̀nà ọ̀lẹ́nu.
Máa kọjá
Wọ́n dákọ̀ mi, èmi ọ̀ wá ní lọ́nà ibi tí wọ́n ń lọ òun ahá yìí náà lèmi ò fi nífi òun náà nífi ń disbatu àbíkílẹ̀ máa pè é.
Ìyàkuyà.
Bí àṣà ìdòṣùpá ń bá kẹ́ máa disbatu rẹ̀.
Ìjákúyà.
Ń wà yà wọn yàkuyà.
Ẹ wá fi-
Fàdébí pé tó o bá ń kọjá lọ ilẹ̀ Haúsá, o ò ní lè gba oko olówó, ọmọ lọ lè gba bí à ń gbọ́nà gbẹ̀rìà.
Nàjẹba.
O ti gẹ́gẹ́ báwọn bó ṣe máa gbà nù tani jẹ́ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé inú ọ̀rọ̀ rẹ̀ Kazeem, ó lóun fún mi last warning.
Naam. Kódà bí tèmi fẹ́ lọ, bí tí mo fi àìndì ẹ̀ sínú ẹ ti ní ò sọ̀rọ̀.
Ẹ wọ́n pé no comment.
No comment.
Ká kọ́kọ́ gbé ọ̀rọ̀ rẹ̀ tì náà yẹn tí ìráyè rẹ̀ náà ń padà bọ̀ wá ń tí ìyanjú náà yẹn yanjú ẹ̀ tán, jẹ́ ọ̀rọ̀ eléyìí ọlọ́nà.
Torí kó má wá kú. Káyọ̀sẹ̀ wá bọ́ sí.
Ká bọ́ síbẹ̀.
Èyí
Àmọ́ èyí tó lóun fún mi ní last warning ni.
Fún yín last warning wọn gángan.
Ẹ Ọlọ́run jọ ní alibarika.
Àmín, bàbá.
Wọ́n bá ń sọ fún yín pé láti sin from at from As at now, Ọlọ́run jọ dáa fún èbó yìí.
As at now. Àmín, bàbá.
Èbó tó sọ wọn wá dá as at now.
Naam.
Èmi wá fún ọ red card.
Masha Allah.
Kí mo ní mo fún?
Red card.
Mo fún ọ ní red card. Red card ọ̀hún ni pé láyé tó fi kú, ìjọ tí wọ́n bá tún sọ ọ̀rọ̀ mímà, ó tún rí dásímọ́ láyé tálíkì àmọ́ òbí Wọ́n dàbọ̀ wọn fẹ́ sọ òní rí sọ.
La ilaha illallah. Subhanallah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé, bàbá.
Ẹnu gágá díẹ̀ tó ń gbé kìíní náà, bọ́ ọ bá fẹ́ fi dá sí ọ̀rọ̀ mímà tí wọ́n bá dálẹ̀, ò ní rí sọ. Ẹnu tó kù tó máa fi yín ṣe ni kò máa fi ṣàdúrà bẹ̀rẹ̀ ti Pàtí tí ọ máa ṣe.
Pàtí.
Àwọn àfa kò dá kan mà ní.
Àbá yóò mọ gangan.
Mọ mọ́ dáadáa.
Tí mẹ́lẹ̀ yìí pọ̀ o.
Mọ mọ́ dáadáa.
Tí mẹ́lẹ̀ yìí pọ̀.
Ó sì yẹ kóhun náà mọ èmi náà.
Masha
Ọ̀ nígbà tí wàá mara wa ó ti ya àsìkò wa ń bọ̀ wá, tó bá dàsìkò náà àjọ wa léra wa sí rí àtẹ.
Masha Allah.
Yóò wá dẹni ọba máa yòó tá ń gbà náà, àmọ́ bí fọwọ́ kó tó dìgbà náà.
No comment.
Red card rẹ mo fún ọba nìyà.
Red card.
Ẹ̀hẹ́n, wọ́n fún èmi ní last warning, èmi wá fún wọn ní red.
Red card.
Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Aleykum.